Morning, my people. Ẹ káàárọ̀ o. Ṣàlàáfíà mo bá gbogbo yín o, ṣàlàáfíà lẹ wà. Mo fẹ́ sáré fi iṣẹ́ cleansing wọ̀nyí, egg cleansing. Ẹlẹ́yin ni, kíní ẹyin, òun ni. Ó ń ṣiṣẹ́ gan, gidi gan. Gbogbo wa kọ́ ni a máa ráyè pé kíní pé ká ṣe máa pè yàn. Ṣó yé yín? Egg cleansing yìí ó máa ń ṣiṣẹ́. Tí ẹ bá ti làlákàlà àbí tí ẹ bá wà nílé, ẹ kàn máa jọ, ẹ dà sí omi, ẹ kàn bu díẹ̀ sí omi, ẹ fi ṣanra, àtàwọn ọmọ yín àtẹ̀yin ẹ fi ṣanra. Tẹ bá rí pé anything happen, wípé ẹ kàn feel bákan, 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 ẹ bu egg cleansing yìí, ẹ bu sínú omi ìwẹ̀. Ṣó yé yín? I will show you now. But nǹkan tí ẹ máa ṣe wípé, let me just start. Òun ni, ẹyin ni, kíní ẹyin, ẹyin ni. Tẹ bá ti jẹ ẹyin, ẹ má sọnù. Ẹ má sọnù, ṣó yé yín? Fídíò tèmi ò ń pẹ́. Fast fast ni. Ẹ má sọnù, ṣó yé yín? Ẹ má sọ kíní ẹyin yẹn nù. Ẹ fọ̀, òun ni. Mo ń ṣe sample ẹ ni, mo ti ní èyí tí mo ti ṣe sílẹ̀ fún ara mi àtàwọn ọmọ mi àti àwọn clients mi. Ṣó yé yín? A ní ìta ní ṣọ́ọ̀bù náà. Tẹ bá fẹ́ rà, ẹ máa pè wá. Màá fún yín nọ́mbà. So, but you can easily do it yourself. Ó easy. Tẹ bá ti jẹ ẹyin yẹn, ẹ ṣàn, òun ni. Ẹ fọnú ẹ̀ dáadáa, ẹ da omi eléyìí nù. Ẹ tún bu omi míì sí, ẹ fọ̀. Ẹ máa fọnú ẹ̀ kó mọ́. Ẹ rí pé tẹ bá ti fọ̀, kò ní yọ̀. Ṣé mo pé ẹyin máa ń yọ̀? So kò ní yọ̀, ó máa wà okay. Ṣó yé yín? Ẹ ní rí pé ó ń yọ̀ mọ́. Ẹ fọ̀, ẹ kó sí díẹ̀díẹ̀, ẹ fọ̀. Ẹ wá gbé sórùn. Tó bá pẹ́ ẹ̀yin tẹ wà ní Africa ní, bíi irú Nàìjíríà ni. Ẹ rí bí sá sí, ó máa tètè gbẹ 3 days. Bí irú ibí yìí ń sìn, èmi máa ń gbé sínú oven àbí kí n gbé sórí àwọn heater mi. Ṣó yé yín? Or níbi iṣẹ́, a ní àwọn irinṣẹ́ tí à ń lò. Ṣó yé yín? So tẹ bá ti sa bẹ́ẹ̀ yẹn, ẹ sá dáadáa, ẹ ti jẹ́ kó gbẹ. Tó bá gbẹ, tẹ bá ṣe báyìí, kò tí ì tí gbẹ gan, you can easily see. Ẹ ṣe báyìí. Ṣó yé yín? But èyí tí mo ti sá tẹ́lẹ̀ lélẹ̀. Ẹ ṣe báyìí. Ṣé ti rí pé ó ti ń kán? So tó bá ti kán, ẹ wá run pọ̀. Tẹ bá run pọ̀, ẹ gbé sínú blender yín kí ẹ lọ̀. Ẹ lọ̀ kó kúnná gan. Ṣó yé yín? Á kúnná gidigidi gan. Ẹ máa lọ̀, ó máa kúnná. Tẹ bá ti lọ̀ tó ti kúnná bẹ́ẹ̀ yẹn, ṣó yé yín? Ẹ wá ìgò. Let me just put this aside. A ti fọ̀ ó, a ti fọ̀ ó, a ti ṣe everything, ó ti mọ́, ẹ ti sá for 3 days. Ẹ̀yin tẹ wà l'Africa, 2, 3 days á gbẹ torí ẹnu òòrùn, ṣó yé yín? Bákan tó wà lóyìnbó náà ni, ẹ gbé sórí kí náà ń pè. Ẹ gbé sórí ibi tẹ bá ti mọ̀ pé òòrùn tí ń wọ ọ̀dọ̀ yín, kí ẹ gbé síbẹ̀, á gbẹ. Ẹyin kíní ni ó máa tètè gbẹ, ṣó yé yín? Á gbẹ. Tó bá ti gbẹ, ẹ wá lọ̀ dáadáa. Èyí tèmi ti ṣe ni. Ṣó yé yín? Ẹ lọ̀. Egg, kíní ẹyin, ẹ lọ̀ dáadáa. But tí tèmi, èmi mix nǹkan mọ́, ṣó yé yín? But kò ń ṣe dandan pé kí ẹ mix nǹkan mọ́, ṣó yé yín? Ẹ lọ̀ dáadáa. Tẹ bá ti lọ̀, tó bá ti gbẹ, ẹ dà sínú ìgò báyìí. Kẹ wá fi inner energy yín, kẹ wá mú dání, ṣó yé yín? Ẹ gbàdúrà sí i. Kò ń ṣe dandan ká máa káàkiri, ká máa lọ ilé gbàgbọ́ kíní wọ́n ń ṣiṣẹ́ gan. Wọ́n ń ṣiṣẹ́ gan. Tí bá ti rí anything bí kíní bá ti bù sí omi bá àbí tọ́mọ délé tó complain pé kíní kan, tẹ ti bu díẹ̀ sínú omi, tẹ fi ṣanra fún wọn. I'm telling you, everything máa wà okay. Tẹ fàdúrà kún, ẹ dìímú báyìí. Bí mo ṣe dìímú yìí, ẹ dijú yín kẹ gbàdúrà sí i. Anything tẹ bá lo kíní yìí sí, bẹ́ẹ̀ ni kó rí. Ẹ gbàdúrà, kẹ gbàdúrà gan. Pa ní ìta ní ṣọ́ọ̀bù náà, ṣó yé yín? Ẹ gbàdúrà gan. Tẹ gbàdúrà sí, kẹ fọwọ́ méjì, torí fóònù tí mo gbé dání ni, ẹ fọwọ́ méjèèjì mú dání báyìí, ṣó yé yín? Ẹ pray, kẹ gbàdúrà sí, kẹ dẹ̀ gbé sí ibi tó bá wù yín, ẹ gbé sí, yeah, ẹ gbé sí kitchen àbí ẹ bù ú, bá ẹ jẹ́ kó ṣó yé yín ṣe ní pélé. Tí bá ṣe ń sìn, bí mo ṣe mí ń sìn, ẹ rí eruku tó máa jáde níbẹ̀. If I can open it with my, yeah. Ṣé ti rí? Can you see? Can you see? Oh, it smells so good. I can easily do it again for you to see. Egg cleansing náà ń pè, eggshell cleansing. Ó wà very powerful.
Very powerful, I'm telling you. Ẹ lọ try ẹ. A ní èyí tá ń tà náà tẹ́ bá fẹ́. See. Àwọn Brazil máa ń pè ní kakari, I don't know how they call it, kakarika or something wọ́n máa ń pè ya. Kakarika, yeah, wọ́n máa ń pè àwọn Brazil. Ibi tí mo ti lọ kọ́ṣẹ́ àwọn Brazil. Òun ṣe rí bó ṣe ń yọ, bó ṣe máa yọ nìyẹn. Yeah. Ẹ bù sínú omi, kẹ́ fi ṣanra, ẹ lọ síbi iṣẹ́. I'm telling you, ẹ máa rí changes gan. Ẹ máa rí changes kẹ́ fi ṣanra, kẹ́ fi wẹ̀. Use it to bath. Ẹ jẹ́ kí towel, let your towel be clean towel. Ẹ lo clean towel kẹ́ fi nura. Ṣó yé yín? If possible, ẹ jẹ́ kó omi yẹn gbẹ díẹ̀ mọ́ yín lára. Ṣó yé yín? Tẹ́ bá ti fi ṣanra báyìí, I'm telling you, àwọn ọmọ yín gbogbo wọn kán tó lọ school láàárọ̀. After tó ti lo sponge wọn, tó ti fẹ́ everything, the last thing ni kó wá fi wẹ̀. Kán fi wẹ̀ ẹnu ara wọn, kán múra, kán máa lọ school. They will come home and tell you, "Mommy, hey," àwọn lè má mọ nǹkan tó jẹ́, but ẹ̀yin lẹ mọ̀. Àwọn ọmọ yẹn náà tẹ́ bá sọ fún wọn gbà mí, wọ́n lè má fẹ́ lò. But ẹ̀yin dẹ̀ ti mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Èmi irú ọmọ mi ń gbà mí, mi kì í sọ fún wọn, but they know the work I'm doing. Ṣó yé yín? So wọ́n máa ń lò. But nígbà mí mi ń sọ fún wọn, màá ti bù sínú omi. Àwọn ọmọ ìlú yìí, èèyàn gbọdọ̀ sọ fún wọn. But irú eléyìí kò need, wọn lè rí anything. Ṣó yé yín? A tún ní èyí tí máa gbé wá fún yín. Ewé lẹ máa lò, everything lẹ máa fi ṣe. Ṣó yé yín? Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ lò, ẹ túnra, ẹ fi gbogbo ìgbà tá wà nílé ńsìn, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí, but gbogbo ìgbà tá wà nílé ńsìn, ẹ lò kẹ́ kíní ẹyin ni tẹ́ bá ti fọ́ ẹyin, ẹ tọ́jú ẹ, ẹ má dànù mọ́. Ẹ tọ́jú àwọn ẹyin yẹn, ẹ tọ́jú ẹ síbí kan. Ṣó yé yín? Mi fẹ́ kí fídíò mi pẹ́. Just short video ní, ṣó yé yín? And tẹ́ bá fẹ́ pè wá, ẹ lè pè wá lórí, a ní nínú shop, a ní nínú shop, a ní dream catcher. Gbogbo wa la ní ìdẹ dream catcher tẹ́ bá fẹ́. A ní náà, a ní everything, a ní dream catcher nínú shop, nínú store, everything. Ṣó yé yín? Òun ni. A ní dream catcher. A ní ti ọmọdé náà, eléyìí tẹ́ máa gbé sí gbogbo eléyìí ló wà nínú yàrá àwọn ọmọ mi. Ti kékeré tẹ́ máa fi sí yàrá àwọn ọmọ. Ṣó yé yín? Ó wà very important. Dream catcher òun ni. Èyí tẹ́ máa fi sí yàrá àwọn ọmọ yín, òun ni. Títa àgbàlagbà ni. Àwọn ọmọ bí dẹ̀ mọ̀, àwọn ọmọ ìlú òyìnbó wọ́n mọ̀ ọ́n like it because I think they have talked about it in the school. Dream catcher òun ni, tàgbàlagbà ni. Ẹ pè wá, a máa tà fún yín, ṣó yé yín? A ní àwọn kinní náà, oils, rosemary oil, a ní open road oil, a ní gbogbo wọn náà, a ní everything, open road oil. Ṣó yé yín? We have a lot of things, so a ní everything. And tẹ́ bá ní anything tẹ́ fẹ́ pè wá fún, ẹ pè wá. We can talk together. Ṣó yé yín? Màá fún yín nọ́mbà mi, +45 71616468. Again, +45 71616468. Kó lè wà easy. I don't know, maybe you guys can see it. Òun nìyẹn. Bóyá òun àbí kò, yeah, you can easily see it like that. Ṣé tẹ́rẹ̀? So ẹ pè wá, we have a lot of things, ṣe gbọ́. Ẹ pè wá, mo lè tún máa kọ́ yín ní nǹkan kan nísìnyí kí tó, I will just máa close eléyìí sí. So ẹ take care o, Ọlọ́run á ṣàánú wa o, àánú á wá wa rí o. Ṣó yé yín? Ọkàn wa balẹ̀ o. Kò ní di pé à ń sáré káàkiri, ẹ má lọ waste owó kẹ́ máa sáré gidigidi káàkiri. You don't need that. Ẹ fi gbogbo àwọn iṣẹ́ yìí náà, gbogbo ẹni tó bá ṣẹ̀ yẹn, ẹ dáríjì wọ́n and ẹ fi ọkàn yín sọ́dọ̀ Ọlọ́run. Ẹ má bá wọn jókòó síbi tí wọ́n bá ti ń ṣèkà. So ó lè tètè, á lè tètè ṣiṣẹ́. Ṣó yé yín? Ẹ má jókòó síbi tí wọ́n bá ti ń ṣèkà, ibi tí wọ́n bá ti ń ṣe, tí wọ́n ti ń sọ̀rọ̀ èèyàn. Ẹ dìde ńbẹ̀ if you want. Ẹ gbogbo wa náà ni ẹ rí nǹkan change fẹ́mi gan. Ṣó yé yín? Ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ burúkú àbọ̀rọ̀ èèyàn àbí nǹkan kan, just stand up from there. Ẹ fẹ́ change lifestyle yín, ẹ change everything. Ní summer la wà, yóò yẹ kí n kọ́ yín láwọn iṣẹ́ kan tẹ máa ṣe nínú oòrùn. Life yín máa change. Ṣó yé yín? And I will talk to you later again, okay? Bye bye for now. I love you all. Bye.